Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Iye pẹ́tẹ́ ẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Ìmọ́lẹ̀ dé, òkùnkùn paradà. Ọmọ aládé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ní orílẹ̀-èdè Ìmọ́lẹ̀ Democratic Republic of the Yorùbá, àtòwúrọ̀, àtọ̀sán, àtalẹ́, ní gbogbo ìgbà àtàsìkò ni a ó fi máa jẹ ìgbádùn iná mọ̀nàmọ́ná tó dúró déédé lówó tí ò gúnpá, àti pé nípele nípele ni ètò iná mọ̀nàmọ́ná náà yóò bá dé. Èyíkéyìí tí a bá nífẹ̀ẹ́ sí ńbẹ̀ ni a ó yàn láàyò, owó péréte sì ni a ó máa san. Ọ̀rọ̀ pé à ń sanwó iná tí a ò rí lò ti dópin láyé wa báyìí, torí àtoníṣẹ́ ọwọ́ àtoníṣòwò títí kan àwọn iléeṣẹ́ ńláńlá ni wọn yóò máa rí iná gidi lò fún iṣẹ́ wọn ní orílẹ̀-èdè DRY. Nítorí náà, gbogbo ọmọ aládé, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀, kí a sì máa múra sílẹ̀ fún ìwọlé àwọn alákòóso wa sí àwọn oríkò ilé ìṣàkóso wa gbogbo lọ́dún tí a wà nínú rẹ̀ yìí, 2025, torí lọ́gán tí wọ́n bá ti wọlé, ìrọ̀rùn dé fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, DRY.
IYP yóò máa yìn ọ́, IYP yóò máa gbé ọ ga, ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn wa, àwa yóò máa gbé ọ ga. IYP yóò máa yìn ọ́, IYP yóò máa gbé ọ ga, ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn wa o, IYP yóò máa gbé ọ ga. Ìdúpẹ́ pẹ̀lú àwọn orin ìyìn ní Democratic Republic of the Yorùbá. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá yóò máa rántí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún àánú rẹ̀ títí láéláé, fún àánú rẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀, ìṣerere rẹ̀, ìyọ́nú àti àwọn iṣẹ́ àgbàyanu èyí tí ó ṣe fún gbogbo àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá. Ọlọ́run wò wá nínú àánú rẹ̀, ó kọjú sí wa, ó sì ṣe wá lóore. Ní dédé ìgbà yìí àti àkókò yìí ní Ọlọ́run Olódùmarè gbé mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá dìde, tí Olódùmarè sì lò wọ́n láti yọ ìran àwọn ọmọ aládé tí a fi wá di orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá lónìí, Democratic Republic of the Yorùbá, DRY.
Nítorí ìdí èyí, nínú àlàkalẹ̀ rere tí Ọlọ́run Olódùmarè gbélé mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́, wọ́n sọ fún wa wípé oṣù mẹ́ta mẹ́ta ni a ó máa fi kóra wa jọ pọ̀, tí a ó sì máa fi yin Ọlọ́run tí ó gbà wá lọ́wọ́ àwọn amúnisìn, àwọn ajégunjẹran, àwọn ọ̀tá ìran, àwọn ọ̀bàyéjẹ́ àti àwọn ènìyàn ìkà gbogbo, tí Ọlọ́run Olódùmarè sì ṣẹ́gun fún wa. Ó ṣẹ́gun ilé, ó ṣẹ́gun ìta, ó ṣẹ́gun agbègbè, ó sì ṣẹ́gun àdúgbò fún wa. A fi wá di olómìnira tiwantiwa lónìí. Nítorí ìdí èyí ni mọ̀mọ́ wa fi sọ fún wa wípé a ó máa yin Ọlọ́run. Òun nìkan ló tó yìn, òun nìkan lọ̀gbàgbà tó ń gbára àdúgbò, òun nìkan lọ́ba tó ń gbára ilé, tó ń gbára oko, òun nìkan lọ́ba tó gba àwa IYP ti DRY lénìí, tó wá sọ wá di òmìnira pátápátá. Nítorí ìdí èyí, ẹ jẹ́ kí a máa jó, kí a máa yọ̀, kí a fi ìyìn fún Ọlọ́run, torí láìpẹ́ láì jìnnà àwọn alákòóso wa yóò wo oríkò iléeṣẹ́ ìṣàkóso wọn, wọn ó sì bẹ̀rẹ̀ iṣẹ́ lákọ̀tun. Inú wa yóò sì máa dùn, ayọ̀ wa yóò sì máa kún fún àwọn àlàkalẹ̀ rere lọ́lọ́kan ọ̀jọ̀kan tí Olódùmarè ti gbélé mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of Yorùbá. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá ni àkọ́kọ́.